Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Ọ̀ọ̀dẹ̀ ò dùn bí? Torí pé tọ́ọ̀dẹ̀ ò bá dùn, kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu. Òní á dùn fún yín o, òní á dùn fémi náà, òní á dùn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, òní á dùn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, tẹ́ ẹ fàbòsí ṣe é, tẹ́ ẹ ṣe pẹ̀lú inú mímọ́. Inú mi ò dùn. Mo pàdé fídíò kan, ó bà mí lọ́kàn jẹ́. Ṣé ẹ rí nílẹ̀ Yorùbá tá a wà yìí, ejò kan wà ńbẹ̀ tí wọ́n ń pè ní ejò abẹ́mọjá. Àwọn kan máa ń pè ní sòró, àwọn kan á máa pè ní béwérẹ́. Ó lórúkọ oríṣiríṣi, kí n má gbà wá lákòókò. Ejò yìí burú púpọ̀, ó sì lóró, ó sì níkà. Ṣé wá rí ejò yìí, tọ́dẹ bá rí i, tó bá májá lẹ́yìn, yóò wá dẹ ajá rẹ̀ sí i. Tájá bá pa ejò, ọdẹ ni ó jejò. Ṣùgbọ́n téjò yìí bá pa ajá, wọ́n ó pé ajá bógun rìn. Gbọ́ mi dáadáa. Ìwọ ẹ̀dá yòówù, ìwọ ẹnikẹ́ni tí wọ́n bá rán níṣẹ́kíṣẹ́ tàbí ò ń jẹ́ṣẹ́kíṣẹ́, ìwọ lọ̀rọ̀ yìí bá wí o. Ṣùgbọ́n kí n tó sọ nǹkan kan, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò yìí wẹ́rẹ́ bí 2 minutes.
Ọmọ àtirò tó bá rán wọn ní bàtà ẹsẹ̀ kan, ọ̀rọ̀kọ́rọ̀ ló fẹ́ gbọ́. Ọ̀kan nínú àwọn ọmọ àlè Ọ̀yọ́, ń bá àwọn ọmọ ọkọ pọ̀ lọ́yọ̀ọ́, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọmọ àlè Ọ̀yọ́ send message kan sí mi. Mo dẹ̀ fẹ́ kà á fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, torí ajá kì í déédéé gbó. Bẹ́ẹ̀ ni. Message tó send rèé. Ó ní, "Sokoti, you are very stupid and you are very senseless. And I am now know that you are bastard." Ẹ má máa di òyìnbó bá ṣe kọ́ sá. "Go into your family house and let the elder of your family tell you about Oyo story. They will tell you Oyo story. But it's a pity for you because you are lack of knowledge. Do you remember that Oyo started from Bere? And by the time they want to create Western, and the time they want to create Western capital, by the time they are developed, ẹ má mind òyìnbó rẹ̀, by the time they are developed Ibadan, Ibadan, Ibadan like it's like village, village ni òpònú fẹ́ kọ o, VE lélẹ̀ instead VI. At that, so to ask you a question, how many houses your father built in Ibadan? You ordinary slave child, stop talking nonsense. Don't create war between Oyo and Ibadan because you are a slave child. Stop talking nonsense. If you talk nonsense again, you will be destroyed." Ìwọ olóṣì, ìwọ olóṣì játijàti. Ọmọ Ọ̀yọ́ ló kọ yẹn. Ṣùgbọ́n mo gbà pé ọmọ àlè Ọ̀yọ́ wà, ọmọ ọkọ Ọ̀yọ́ wà. Mo kàn kọ́kọ́ fẹ́ fi irú èèyàn tèmi jẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Lẹ́yìn tí ó kọ, lẹ́yìn tí mo ka kinní yìí tán bíi 3-4 hours later ni ẹnìkan pè mí.
Gbọ́ nǹkan tó bá mi sọ̀rọ̀ àti èsì tí mi fọ̀ fún un.
Ọjọ́ ayé àwọn yìí tòrò.
Àmín.
Olóńgbò ní ṣe ní sà.
Àmín sà.
Ògbọ́n àwọn yóò ní bọ́ sómi.
Àmín, àmín.
Ògbọ́n àwọn yóò ní farapa.
Àmín, àmín.
Orí yóò ní sì gbọ́ ọmọ.
Àmín, àmín, àmín.
Ìṣẹ̀dá yóò ní gbọ́mọ sí.
Àmín, àmín.
Ìṣẹ̀dá yóò ní gbọ̀gbàkúgbà.
Àmín, àmín.
Ọ̀ ní gbẹlẹ̀ o.
Àmín, àmín.
Ọ̀ ní bá ọkọ̀ tó jẹ.
Àmín, àmín.
Àwọn ọmọ wa ṣe rere o.
Àmín, àmín.
Ṣe àwọn yóò ní sẹ̀yìn.
Àmín, àmín.
Ọ̀rọ̀ yóò ti yára o.
Àmín, àmín, àmín.
Jésù ló wá wá.
Àmín, àmín, àmín.
Sẹ́ni ẹgbẹ́ tó pè.
Ní ìmọ̀ tó pè o.
Ọ̀rẹ́ yìí tó àbúrò yìí tó wá pè yín, ọmọ yìí tó wá pè yín ẹni o.
Ṣé wàá?
Ọ̀rẹ́ máa pè fún yín báyìí.
Ìyá ẹ pẹ́ sà.
Ẹ̀rọ Ọba Aláàfin tó fẹ́ jẹ yìí, ṣé tó fẹ́ balẹ̀ jẹ́ ni?
Ẹgbẹ́ sì fi aṣọ bẹ́ẹ̀ ká sì wò pé kò sí tó lọ́wọ́ ọba aláyìípadà ní Ọlọ́run. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi ti àtàchì ẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan torí pé ṣé mọ̀ pé ìgbà tí Aláàfin yìí máa dúró oyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dìjọ du ipò yẹn. So àwọn náà ò dákẹ́, wọn ò dákẹ́. So gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí ní ipò tiẹ̀ tó wá jálé jáko yẹn, ó ti gbọ́dọ̀ fi hàn bàbá wa Aláàfin tuntun náà wípé a nídìí láti change àwọn nǹkan kan kí àwọn nǹkan kan ó lè bá a lọ bó ṣe yẹ kó lọ. Àdúrà ni èmi kàn máa fi ràn wọ́n lọ́wọ́ torí pé ṣẹ́rí bí àárín Ọ̀yọ́ àti Ifẹ̀ ọ̀bá gún, ewu ni fún ilẹ̀ Yorùbá.
Bọ̀dí ìṣòwò.
Kì í ṣe wípé à ń jà nítorí a fẹ́ràn ìlú kan jù ìlú kan lọ nínú méjèèjì, ṣùgbọ́n à ń jà nítorí pé àwa fẹ́ kí ọjọ́ iwájú wa dáa. N tó lè mú kí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó lè dáa ni wípé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba méjèèjì yẹn, gbogbo ọba, pàápàá jùlọ àwọn méjì yẹn. So a tó máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ náà ni àdúrà náà láàmú tó fi ràn wọ́n lọ́wọ́ pẹ̀tò ìwọ náà, ọba tí ó mú rírí jáde nínú àìrí, ọba tí ó mọ.
Bóyá máa nígbà tó bá bàbá ìjọba bàbá sọ̀rọ̀.
Ee, bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé bàbá tó bóyá bàbá wọn.
Ok.
Bàbá tó bóyá bàbá wọn. Ẹgbẹ́ tó sọ̀rọ̀ ìgbà tó gba kíkàn.
Èmi rò pé bàbá ti kábíyèsí wa ní Ògbómọ̀ṣọ́ ni ọmọ bàbá Adébóyè.
Aláàfin Ọ̀yọ́ náà bàbá tó yẹ ni. Àtọ́bá bàbá ìjọba yìí bá ní sẹ́pọ̀ tó ṣe fún Amẹ́ríkà, ó lágbára gan.
Ìyá ìyá.
Ó ní agbára gidi nìyẹn, ọjọ́ bá lọ púpọ̀ ìjọba lọ wò ó.
Ìyá.
Ó lágbára gan.
Kò wá yẹ kó wá jẹ́ wípé nǹkan tí ò dáa la máa máa fi gbogbo dáadáa, gbogbo inú bínú àwọn èèyàn ṣe dùn sí. Tẹ́ bá mọ bí inú èmi náà ṣe dùn sí tó nígbà tá a jẹ ọba yẹn, tẹ́ bá mọ bí inú mi ṣe dùn sí tó, mi ò lè kò ṣeé fi ẹnu sọ. Ṣùgbọ́n ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀ yìí, bóyá Ọlọ́run kàn fẹ́ fi tọ́ fa ìtọ́sọ́nà bá àwa aráàlú àti kábíyèsí náà ni. Ẹ ṣáà máa bá mi kún fún àdúrà fún kábíyèsí, kọ́nà Olódùmarè kó má jẹ́ kí wọ́n sì ṣe, torí tá a bá pèrè ajá, á pèrè kòkò bá pèsè ẹ, á pèrè gbogbo àwa náà tá a ti ń nínú wa ṣe ń dùn, tá a ti wò pé àyẹ àti lọ́ba Ifá ti yan ọba kìnìún kan ti ṣe kìnìún kan tó ká kí gbogbo wa kún fún ìbẹ̀ náà, kọ́nà wọn bá wa tọ́ wọn sọ́nà. Ẹ ló sọ.
Tó bá yàtọ̀, máa lọ rí ọba ìlú Bùsà.
Ẹ wo, ẹ wo.
Tó bá yàtọ̀, máa lọ rí ọba ìlú Bùsà.
Ẹ wo, ẹ wo.
Ọba ẹgbẹ́ àwọn owó rè.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ní Ẹ owó rè, ọba ìlú mi ní owó rè.
ìdúró wọn rí. Bá mi pa. Ẹ má bínú. Ní ìdúró
Ẹ mọ̀ ti ẹgbẹ́ gbogbo ilẹ̀ ẹgbẹ́ òòrè òòrè yẹn kẹ́kẹ́ ló
Dúró, dúró, dúró. Wọ́n fẹ́ sọ nǹkan kan fún mi nípa òòrè ní bọ̀tì yẹn n tí mo fẹ́ káwọn èèyàn ò gbọ́ ni wọ́n ti gbọ́ yẹn. Bíi 4 hours tí ọmọ olórí kórè yìí ti send message sí mi, lèmi tó ń sọ̀rọ̀ rere nípa ọba wa Aláàfin yẹn. Èèyàn kọ́kọ́ ti fi ìyàtọ̀ pọ́nbélé hàn yín láàrin èmi àtọmọ tó bú mi. Èèyàn fi ta lọ́mọ àlè, ta lọ́mọ ọkọ yóò fi hàn yín kí yẹn Ká dá yẹn dúró síbẹ̀, torí pé tó bá jẹ́ pé èmi máa kà á kún pẹ̀lú gbogbo tó sọ fún mi, ṣe bí ẹni yìí, ebi kémi náà máa bá ọ̀rọ̀ tèmi lọ ni, kémi náà máa sọ, kí n bẹ̀rẹ̀ sí ní máa ta sí kábíyèsí ọ̀, èmi ò ní ṣerú ẹ̀. Ní ọba ẹrú kan tí mo bá wọn ta sí rí kì í sọba, òun náà lolúwo, olúwo ìsọba. So ó wá ní kí n lọ wádìí ìtàn, ó ní kí n lọ béèrè ìtàn pé tó bá jẹ́ pé mo lágbàlé, kí n lọ béèrè ìtàn Ọ̀yọ́ lọ́wọ́ wọn. Àkọ́kọ́, ó ní Ọ̀yọ́ bẹ̀rẹ̀ láti Bẹ̀ẹ̀rẹ̀. Mo mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ mọ̀ ibi tí wọ́n ń pè ní Bẹ̀ẹ̀rẹ̀. Bẹ̀ẹ̀rẹ̀ yẹn ní àárín gbùngbùn Ìbàdàn, níbi tí a ti ń ṣe ọdún Àbọ̀kè. Ilé àwọn Àbọ̀kè wà mẹ́ẹ̀. Tí kì bá ṣe pé èèyàn ti forí gbálẹ̀, tẹ́jẹ̀ ti ta sí lọ́pọlọ, kéèyàn ní Ọ̀yọ́ ó dé Bẹ̀rẹ̀, ẹ mà kó jẹ́ ti ta sí lọ́pọlọ. Bí èèyàn bá wá fèsì náà, wọ́n rò pé èèyàn náà ò lọ́pọlọ ni. Àwọn kwẹ́sà tó ní kí n lọ béèrè lọ́wọ́ Ọ̀yọ́, mi ò ní ìdí láti lọ lé kí n tó lọ béèrè Ọ̀yọ́. Ṣé bí ẹ̀yin la gbègbàdo ọ̀ràn ságbàlá alágbàlá? Ọ̀yọ́ ní gbègbàdo ọ̀ràn ságbàlá alágbàlá, tálágbàlá ò gbọ́dọ̀ yájẹ. Àmọ̀ yín dáadáa, àmọ̀ Ọ̀yọ́ dáadáa. Lénìí, bàbá wa Àfọ̀njá, kọ́lọ́ ń bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Bọ́mọdé bá kọyán àná, àwọn àgbà ó fìtà balẹ̀. Ọ̀rọ̀ bàbá wa Àfọ̀njá tá a sọ dẹ̀bi kì í ṣẹ̀bi rárá. Bàbá wa Àfọ̀njá ò jẹ̀bi, wọ́n ń jà fún ẹ̀mí ara wọn ni.
Mo rò pé gbogbo yín lẹ ti gbọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn nǹkan kan. Àkọ́kọ́, gbogbo ohun tí mò ń sọ lórí afẹ́fẹ́, tó bá ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ inú ni tàbọ́rọ̀ wípé kí nǹkan lè bàjẹ́ ká lè rí jẹ ńbẹ̀ bí òkè àwọn bàbá wa, ó kù mí ó ku Ọlọ́run, ó kù mí ó ku alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó bá ṣe pé ibi tí mo rí mọ ni mò ń sọ ọ́ mọ, ibi tí mo gbọ́ dé ni mò ń ṣe, ibi tí mo ṣèwádìí dé ibẹ̀ ni mò ń sọ ọ́ dé, tí mo dẹ̀ wò pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, kì í ṣe wípé ká fo, kì í ṣe pé gbogbo nǹkan lógún lè yanjú tàbí ní wàhálà lè yanjú, pàápàá jùlọ tó o bá ń gbìjà ìlú tàbí tó o bá ń gbìjà ara rẹ, tó o bá ń gbìjà ẹni tó súnmọ́ ẹ, máa ro tara rẹ mọ́. Tó o bá wá ń gbìjà ọmọ, máa ro tara rẹ mọ́. Bó o bá wá ń gbìjà ara rẹ, máa ro tọmọ rẹ mọ́. Àwọn ìròrí mi nìyẹn tí mo fi máa ń sọ nǹkan tí mo máa ń sọ. Èmi ò mọ ẹni tó kọrú message yìí sí Bàbá Sokoti. Mi ò dẹ̀ fẹ́ mọ̀. Mo dẹ̀ gbìyànjú àti pé Bàbá Sokoti, wọn láwọn náà ò mẹ́ni yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé àgbà dáadáa ni bàbá yẹn, ni wọ́n fi sọ bẹ́ẹ̀ fún mi. Kò ní bàjẹ́ fún yín. Bàbá mi Abdulrasaq Adéwálé Sokoti, kò ní bàjẹ́ fún yín láéláé, kò dẹ̀ ní fẹ́ bàjẹ́ fún yín. Ṣé rí, tí mo bá àwọn nǹkan kan tí mo fẹ́ sọ fún yín nípa Bàbá Sokoti láàárọ̀ yìí, kì í ṣe wípé ọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu tàbí pé torí pé bàbá yìí jẹ́ onítíátà tàbí torí pé wọ́n jẹ́ bàbá mi, torí bàbá mi ni wọ́n nínú iṣẹ́ tí mo yàn láàyò, kì í ṣe pé ni mo fẹ́ fi sọ. Tó bá ṣe pé gbogbo nǹkan tí mo fẹ́ sọ nípa Bàbá Sokoti yìí tí ò bá rí bẹ́ẹ̀, Ìṣẹ̀dá iṣẹ́ tí mo fi ń jẹun, tí mo ní knowledge, àwọn kọ́ ni ọ̀gá gangan tó kọ́ mi níṣẹ́ o, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti jù ẹ́ lọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ní ọ̀gá rẹ̀, tàbẹ́ni tó bá mọ̀ jù ọ́ lọ, tàbẹ́ni tó bá mọ̀ ṣáájú rẹ̀. Ṣé tọjọ́ orí ni ká sọ ni àbí tìdí iṣẹ́ yìí? Kì í wá ṣe ìfẹ́ yẹn ni mo fẹ́ fi sọ nǹkan tí mo fẹ́ sọ. Tí mo bá bùkún bàbá yìí tàbí tí mo bá yọ ọ́ lẹ̀ nínú ìṣesí ẹ̀, ó kù mí ọkọ lọ́hùn. Torí mo rántí pé bí ọdún 6 7 sẹ́yìn tí mo ti ń sọ̀rọ̀ sórí Àtìbà TV, tí bàbá yìí bá ti gbọ́ nǹkan kan tó bá kù díẹ̀ káàtó, ojú ẹsẹ̀ ni wọ́n á pè mí, ọmọ mi, bọ́rọ̀ tó sọ yìí bó ṣe dáa tó, bó ṣe nífẹ̀ẹ́ tó, báyìí báyìí báyìí. Tó bá yẹ pé fíìmù náà ni mo ṣe, tí bàbá yìí bá wò, wọ́n máa ń wo fíìmù mi. Artist sábà wo fíìmù artist ẹgbẹ́ bàbá yìí máa ń wo tèmi, mi ì mọ̀ bóyá wọ́n ń wo tàwọn míì náà. Wọ́n á wá pè mí, wọ́n á sọ̀rọ̀. Kì í wá ṣe pé wọ́n ń pretend tàbí wọ́n ń wojú rere mi. Bàbá Sokoti èyí tí bóyá ni 1,000 mi tí ì bọ́ sọ́wọ́ wọn rí, ìrún dáadáa kò ṣúọ̀ fún mi. Dábàá pé bóyá wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan yìí torí pé bóyá kí n lè ṣe fún wọn. Ẹ má bínú, ibi tí mò ń lọ ò jìnnà, ibi tí mò ń yà lọ́pọ̀, torí ó máa ń wù mí bí mo bá ṣe ń ronú kí n máa rí ọ̀rọ̀ gbé kalẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ì láǹfààní ẹ̀, ẹ̀bùn ní gbogbo nǹkan. Ṣùgbọ́n déédéé tí mò ń gbé kalẹ̀, torí pé ẹ̀yin tí mò ń sọ fún ẹ ní làákàyè jù mí lọ, ẹ máa ń bá mi gbọ́ jù mí lọ. Now, Bàbá Sokoti wá jẹ́ ẹ̀dá kan tó ṣe pé ibi tẹ́ ẹ bá ti fẹ́ parọ́ tàbí tí ó bá ti ní lè sòdodo ọ̀rọ̀, yóò sálámọ̀, yóò kú mbẹ́. Ẹ̀dá bẹ́ẹ̀ ni Bàbá Sokoti. Táwa náà dẹ̀ ń tọ́jú ẹsẹ̀ wọn. Iṣẹ́ ọ̀rọ̀ politics ni o, nídìí iṣẹ́ tó dà wá pọ̀. Í ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ ni o, kẹ̀kẹ́ máa sọ̀rọ̀ nípa association lásán. Bàbá yìí ọ̀rọ̀ rẹ̀ kọjá gbẹnusọ̀hún. Àtìgbà tí mo ti wá ń sọ̀rọ̀ lórí móhùnmáwòrán Àtìbà ni bàbá yẹn ti máa ń mú mi, ni wọ́n ti máa ń rí mi bí ọmọ tí wọ́n bí nínú. Torí gbogbo ẹni tó bá ti lè tí máa ní bàbá yẹn pa ẹ jẹ́ kí n pè yín, tàbí tí mo kọ́ọ̀tì tí mo pè wọ́n, wà ní gbé wọn ní wọ́n á pè mí padà ni. Mo ń tọ́ka sí bàbá yìí bí olótìtọ́ àti olódodo ènìyàn. Tá bá wá wò ó látìgbà tí bàbá ti ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tí wọn dẹ̀ fi tíátà lẹ̀, tí wọ́n yẹ, tí wọ́n gbò, torí pé gbogbo ọ̀rọ̀ sísọ lórí móhùnmáwòrán abẹ́ tíátà ló wà, torí kò sẹ́ni tí ó sọ̀rọ̀ tí ò ní ṣe tíátà nú ọ̀rọ̀ tí ń sọ. So déédéé ìwọ tó máa ń sọ wípé ẹ jẹ́ padà bí acting rẹ, ẹ jẹ́ máa lọ sí tíátà rẹ padà, èmi ò fìgbà kan fílẹ̀ o. Èmi ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá à ń sọ la lè fi ṣe fíìmù tá a lè fi kọ́ yín lọ́gbọ́n. Àwọn nǹkan kan bẹ tó pé bá a sì jọ lè bára wa sọ lélẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́lọ́ ń ṣe Sokoti. Ẹ wá wo role tí bàbá yìí ń play, pàápàá jùlọ nígbà tí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí, ó ṣe bàbá ọba, ó ṣe Aláàfin, ó ṣe bàbá wa Ọ̀nìrìṣà tó ṣẹlẹ̀. Ẹ wo role tí bàbá yìí ń play, ẹ wò sí tọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó dá dúró, ipò àgbà là bá gbà, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé tọmọdé kéré bá fẹ́ ṣe bí àgbà, ibi tán ọjọ́ bíbí ẹ̀ ò ní jẹ́. Ẹ wo role tí bàbá yìí ń play. Bàbá yìí ń gbìyànjú láti make peace. Bàbá, tẹ́ bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ọmọ lè bá bàbá wí, ọmọ lè pe bàbá sá, ẹ bàbá lè bá ọmọ wí, ọmọ lè pe bàbá ṣàkíyèsí. A máa pè yín ṣàkíyèsí ni. Ṣùgbọ́n déédéé ń tẹ́ ń sọ, kì í ṣe pé torí pé ó dùn mí gan, ó dùn mí pé mo jó ní tíátà. Wàláhì, torí ń tẹ́ ń sọ, ó dùn mí pé mo jó ní tíátà. Torí tó bá ṣe pé bẹ́yìn ṣe jó ní tíátà o, tèmi bá lọ jẹ́ bíi bricklayer tàbí mo bá lọ jẹ́ bíi engineering, tí mo bá wá ń sọ nípa yín, ní tí màá sọ nípa yín, tí mò ń sọ yín náà ni màá sọ nípa yín. Tí mo bá wá ń sọ nípa yín, àwọn èèyàn ní máa rò pé bóyá torí pé ó ti jó ní tíátà ni, bóyá torí pé ó ti jẹ́ bàbá rẹ̀ ní tíátà ni.
Bàbá ń ṣèwádìí. Lẹ́yìn ìwádìí, bàbá wa gbé ọ̀rọ̀ yẹn sọ́tùn, wọ́n á gbé sósì, débi wípé ẹni tó ṣe mistake, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ sọ fún un pé ó jẹ̀bi nídìí ọ̀rọ̀ yìí o, tóun gangan ó fi dá lórí ara rẹ̀ pé no, mo ṣe mistake. Ẹni tó right, wọn ò ní gbé right yẹn fún to the extent pé yóò yayọ̀ pọ̀rọ̀, yóò lè lo right yẹn, yóò gbà, yóò wá tún lè tún ṣe more effort tó bá dìgbà míì. Nínú ọ̀rọ̀ tí bàbá máa ń sọ, ẹ wò gbà tí wọ́n interview bàbá Ọ̀yọ́tún, bàbá ọba Ọ̀yọ́túnjì, ẹ wo gbogbo nǹkan tí wọ́n sọ lẹ́yìn rẹ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ fọ́ Aláàfin Ọ̀yọ́, kì í ṣe pé wọ́n bú Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n wọ́n pe kálukú sákìyèsí. Ó wá jọ mí lójú, mi ò fẹ́ mọrú ẹni tí í ṣe láti lè send irú message yẹn sí bàbá Sokoti, even though kó má jẹ́ bàbá Sokoti. Tó o bá send ẹ̀ sí, kó ṣe pé wèrè tí ń kọjá lọ lójú títì ló send ẹ̀ sí, kò mú ọpọlọ dání, kò mú ọpọlọ dání. Tó bá ṣe pé mo mọ ẹni yẹn, tó bá ṣe pé mo mọ ẹni yẹn, bí bàbá ò ṣe dárúkọ rẹ̀, máa dárúkọ rẹ̀. Ṣùgbọ́n title tí wọ́n fún ẹni yẹn ilẹ̀ mi náà máa fún pé ọmọ àlè Ọ̀yọ́. Mo kọ́kọ́ kìlọ̀ fún gbogbo wa, àtonílé àtàlejò, mo ní kẹ́ ẹ ṣọ́ra fún ìtàn àtẹnudẹ́nu. Kí ló dé tẹ́ fẹ́ máa fi tàn bà nǹkan jẹ́? Kí ló dé tí a rò wípé ìtàn ńlá lè fi jẹun lórí móhùnmáwòrán? Ọ̀yọ́ ni bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀, ibì kan ni bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀. Ibi tí bẹ̀rẹ̀ bá ti wọ̀ bẹ̀rẹ̀, ibi tó bá ti wù kọ́yọ̀ bẹ̀rẹ̀. Kí ló dé tẹ́ fẹ́ yọ ọmọ ọ̀sán tí kó pọ́npọ́n bá yá rẹ̀? Àwọn onílàákàyè tí wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ yìí, wọn à tó nǹkan. Àwọn tí wọ́n ní làákàyè ló pọ̀. Tó pé ní ìsìn tán bá fẹ́ reply yín, wọn à ní í dá yín bú. Wọ́n á kó gbogbo Ọ̀yọ́ yẹn pọ̀ generally ni. Wọn àti ẹ̀ believe pé èèyàn kan ń bẹ lọ́yọ̀ọ́ gan tó yàtọ̀ nú ayé. Bí wọ́n bá ti ń bú ọba, ni wọ́n mọ̀ bú joyè, ni wọ́n mọ̀ bú jù. Ilé mi ṣe ń béèrè níjọ́ kan pé sọ́yọ́ gangan lẹ kórìíra ni àbí ta ni àbọ̀bá abẹ? Tó fi jẹ́ wípé tẹ́nìkan tó bá ṣe slight mistake kan, ẹ useless gbogbo tí ẹ tó bá yẹ pé odidi country kan lọ́yọ́ gan, ẹ ready láti useless ẹ. Kódà ẹni tó bá bẹ níta gan, tó bá tún sọ gan, ẹ tún dọ̀tí rẹ̀ mọ́. Ìka tó bá ṣe lọ́ba máa ń gé. Èmi kì í gbè lẹ́yìn irọ́, èmi kì í gbè lẹ́yìn ọ̀dàlẹ̀, èmi kì í gbè lẹ́yìn ẹni tí ò bá ní ọ̀rọ̀ ọmọlúàbí lẹ́nu tàbí tí ò bá mọ báwo ni wọ́n ṣe bá gbà sọ̀rọ̀. Ibùdó ẹni tó jẹ́ gbẹ̀rẹ̀, tó bá fẹ́ correct ẹ̀, tó bá ṣàṣìṣe, ó ní bó ṣe gbé kalẹ̀. Èdè Yorùbá, èdè tó lápọ̀nlé púpọ̀ ni, èdè tó ní ẹwà púpọ̀ ni, èdè tó ṣe pé èèyàn máa ń ronú kó tó sọ ni, torí pé Yorùbá ju Yorùbá lọ. Wọ́n tún máa sọ fẹ́ni tó jọmọ Yorùbá, tó jẹ́ràn Yorùbá, tó jẹ́ pé bàbá ìyá ẹ̀ ọmọ Yorùbá ni, wọ́n tún máa sọ pé ah, kí ló tó gbọ́ Yorùbá? Sórí pọ́nà Yorùbá jìn, ibi tó gbọ́ dé lọ mọ̀ dé, ibi tó mọ̀ dé ibẹ̀ lọ gbọ́ dé. Ẹnì yòówù tó bá kọrú lẹ́tà yìí sí bàbá Sokoti, mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́, àsìkò ọ̀rọ̀ ò tí ì tó lórí ẹ̀. Jáde síta, lọ send apology sí bàbá yẹn, lọ send apology sí gbogbo Yorùbá, lọ send apology gangan sílùú Ọ̀yọ́, torí pé kì í ṣọ̀yọ́ ló rán yín ní ọ̀pọ̀lọpọ̀ yín ní tẹ́ ń sọ, kì í ṣọ̀yọ́ ló fi sí yín lẹ́nu. Bí mo ṣe wà yìí, wọ́n ní àgbàtà ló kàn ó lẹ́ni tó ń bá bá ń lé ni. My age, pẹ̀lú level mi, pẹ̀lú ibi tí understanding mi mọ̀. Ọdún náà, èèyàn ò lè dá jókòó kó sọ pé n tí mo bá dá sí iná ni right. Ó láwọn kan tó máa guide ẹ̀, ó wà bẹ́ẹ̀. Bọ̀ mi sí nínú ẹni tí sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó máa kọ́ lọ́rọ̀ pé tàbí ẹnìkan bú mi lọ rèé bá ń bú. Ó ti bọ́ láago mélòó? Èló ló fẹ́ fún mi? Èló ló fẹ́ fún mi? Ní gbogbo ayé yìí, tó o bá ti ní ayọ̀ ọkàn, ayọ̀ ọkàn ju owó lọ. Wàláhì tàláhì, torí gbogbo ohun tó o bá ní yóò máa tẹ́ ọ lọ́rùn ni.
Tí èèyàn kan ò lè push mi, èèyàn kan ò lè sọ fún mi pé Àjàǹbàdàn lọ sọ nǹkan báyìí. I thank God. Inú mi dùn pọ̀pọ̀lọpọ̀ kí n wo bíbí mi, dídá mi náà máa ń wò. Wọn wọjọ́ orí mi pé mo kéré jọjọ, ṣùgbọ́n wọ́n ń wo ẹnu àná tí mo bẹ̀rẹ̀ sí ní lu ayé bọ̀ àtàwọn nǹkan tí mo ti gbé ṣe nínú ayé, tí mo ti fi ọ̀rọ̀ ẹnu gbé ṣe nínú ayé. Mi ò kọ́lé, mi ò rọkọ̀, mi ò káṣẹ, but alhamdulilayi, orúkọ mi ò bàjẹ́, kò sì ní bàjẹ́. Yín sì máa protect ẹ̀ ní lágbára Ọlọ́run, yín sì máa wá bọ́mọ mi ò ṣe ní gbókọ̀ mi jẹ́ ni. Kí ló wá dé? Tó bá ṣe pé àwọn kan náà ló ń push yín, ẹ rórí yín lẹ́ẹ̀mejì. Tó bá ṣe pé owó tí ò ní bá yín wáyé kan lẹ̀ ń gbà, ẹ ronú yín lẹ́ẹ̀mejì. Bí bàbá wa Kábíyèsí Ọ̀wọ́adé bí wọ́n ṣe tó ń lo ọlá wọn, bóyá wọ́n mọ̀ mí, mi ò tiẹ̀ mọ̀, bóyá wọn ò mọ̀ mí, mi ò tiẹ̀ mọ̀. Mo rí wọn rí lẹ́ẹ̀kan tí wọn àti ìdọ̀gba, a sì jọ sọ̀rọ̀, àkàkíra wa, kálukú túká ni. So tábà pé àbí gbogbo ohun tí ń sọ, èmi èsì wá appointment, èmi èwá kẹ́nìkan wá fún mi nípò láàfin tàbí kí wọ́n wá fún mi nípò ní òṣèlú. Ẹ wo, kẹjọ mọ́ pọ̀, ká dẹ̀ mọ́ mọ́ ṣàwítúwí asán. Ìwọ tó bá tàbí irú ìwọ tó o bá ti mọ̀ wípé òun ṣàṣìsọ tàbí òun ṣàṣìṣe nínú ọ̀rọ̀ tàbí òun fìfẹ́ ẹnu sọ gbogbo ohun tó ń sọ, lọ́rẹ̀ẹ́ kó jẹ. Ọ̀yọ́ ò rẹ́ ẹ, Ọ̀yọ́ ò rẹ́ ẹ láti rí èèyàn fín. Ibùdó tó fi mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹsá sí bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ìfẹ́ Aláàfin kọ́ lẹ ní o, ìfẹ́ tara yín ni o, tọ́ra Aláàfin ọ̀ràn yín, Aláàfin ọ̀ràn yín. Àtiwọ́ tó ń pín ọjọ́ orí tàbí tó ń pín ipò, tó ń pín ibìkan láyé Aláàfin, ibìkan láyé Ọ̀ọ̀ni, ibìkan láyé gbà, gbogbo ìtànkítàn tẹ́ ẹ mọ̀ nípa rẹ̀ tí ò sojú yín, ẹ lè gbọ́n máa yín pìtàn. Tí n bá rè tó jẹ́ fáàtì tọ́jọ́ fáàtì gan létí mi, ẹnu ẹnu ọ̀sọ́ ní ó fẹnu ara ẹ̀ sọ fáráyé, torí mi lè defend ẹ̀, kò sí tí mo fẹ́ fi defend ẹ̀ tó sojú mi. Ẹnu whoever mi fẹ́ mọ ẹni tó kọ́, ẹnu rẹ̀ ò gbà sí bàbá Sokoti láti pe bàbá Sokoti lọ́mọ àlè, láti rán adúrú bàbá yẹn lọ sílé. Ẹ má jẹ́ ká wà bias, ẹ má jẹ́ ká wà bias. Kódà tí ìbá ṣe pé ó máa ní ìtumọ̀ mi, mo fẹ́ lè sọ pé kì í ṣe ọmọ Ọ̀yọ́ lọ́kọ̀, torí tó bá ṣe pé ọmọ Ọ̀yọ́ ni, sẹ́ẹ̀rì kì í ṣe gbogbo ọmọ Èkó ní bẹ lẹ́kọ̀ọ́, ọmọ Èkó ń bẹ ńlọrin, ọmọ Ìlọrin ń bẹ ńjẹ̀bú. Apart, ẹ jẹ́ ká yọ pé bàbá yẹn ń sọ fact, ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká yọ pé bàbá yẹn a lè sọnù o, ṣùgbọ́n ẹ yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká sọ pé bàbá yẹn ó make a peace fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá jẹ́ ká wọjọ́ orí bàbá yẹn, kì í ṣẹni tí mo lè pè ní búọ̀dà. Mo ti lé ní 40, mo dàgbà gan, ajé, mo ti lé ní 40 fáfá, 40 years ní mí, sorry. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá yìí bàbá ló jẹ́. Tá a bá wo àlàfo tó wà láàrin wa, mi wá fẹ́ mọ irú ẹni tó sọ̀rọ̀ yìí, kódà pé nìyẹn tó fi ọdún 10 jù mí lọ. Bàbá ni bàbá yìí jẹ́ fún ilẹ̀ Yorùbá, ló ní ọ̀wọ̀, ló ní àpọ́nlé, ló ní èdè tó tutù lẹ́nu. Táǹfààní bá wà fún ọ, tó o bá pe bàbá yẹn tán lábẹ́ aṣọ, tó o bá bẹ̀ wọ́n ṣe fídíò, tó o bá níbi tó post ẹ̀ sí, torí mọ̀ pé kò lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àtọ́ bá wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a jọ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ báyìí, kò lè jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Bàbá mi Alhaji Abdulrasaq Adéwálé Sokoti, Ìbàdàn mọ́jàmọ́jà bó ṣe kára wájú lẹ́rù. Bàbá, ẹ má bínú, mo fúre adé bẹ́yìn, mo fi ṣẹ̀dá yín bẹ́yìn, fi ẹni tó ṣẹ̀dá yí òun ọ̀run Elédùmarè, ọba ńlá tí ó sọba tó tó tí ó ṣèdájọ́ ọba aládé, mo fi bẹ́yìn. Bàbá, ẹ má bínú, má sùn má wí, ọmọdé ò ní wẹ̀ kútékété rẹ̀ ọmọ jóná. Ẹ dákun, mo bẹ̀yìn, màá tún wá yín kàn. Mi ì fẹ́ mọ irú ẹni tó sọ, èmi kì í mọ̀ sọ̀rọ̀, n ò sì mẹ́ni ó sọ̀rọ̀, wọn à sì rán mi sí yín, ṣùgbọ́n Sokoti kì í ṣe ní àrífín. Bàbá yìí make a peace ni. Wọn à níná tí wọn ò fi mí sí, wọn ò sì lálùjá náà tí wọn ò fi mí wọ̀, ṣùgbọ́n kàn mí kọ́ kí n rí nǹkan kí n má sọ ní ti dáadáa tàbí láti pè yàn sákìyèsí. Gbogbo ibi yòówù tọ́rọ̀ yẹn bá ti wá, bàbá ẹ dákun, Ẹ sì sùúrù. Ìrí ọ̀rọ̀ bínú nínú ọ̀rọ̀ yín o, torí gbà tí ẹ ka lẹ́tà yẹn tán, ẹni tó tún pè tẹjọ́ ń ṣe conversations lórí fóònù, ẹ wo presentation wọn. Wọn torí ẹni tèmi máa ń jà sí nìyẹn tó fi dàbí ẹni pé ẹ̀yin kan, ẹ̀yin fans mi kan, ẹ̀ ń rí mi bí aláṣejù. Ẹni tó kọ ọ̀rọ̀ yẹn nìkan ni bàbá dojú ọ̀rọ̀ kọ. Bàbá ò torí ẹ̀ mọ́ useless Ọ̀yọ́, bàbá ò torí ẹ̀ mọ́ useless ọba. Why not? Tó pé tẹ́yìn bá ti rí any mistake kan, ẹ bẹ̀rẹ̀ ìtànkítàn ni, ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ máa ń wọ̀nyí ni. Kí ló tẹ́nu tí yín ò ní sí kọsàn? Ṣìrátámọ́rayọ̀. Ẹni náà ò jáde o. Tó o bá jáde, mò ń padà bọ̀. Tó o bá ti jáde, tàbí kí bàbá yẹn pè mí pé, "Ah, ọmọ mi, ẹni tí send apology message," tí mi ì bá rí, mò ń padà bọ̀. Tí bá wá ń padà bọ̀, mò ń bọ̀. I reserve my comment.